Káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa. Ní àná tá a ti Àbújá dé, report tá a give kò ní ṣe pẹ̀lú, kò affect court proceeding. À ń give report ohun tó ṣẹlẹ̀ ní court. Èèyàn máa ń report, wọ́n ṣe máa ń give report to court, ó ní ẹ̀kọ́. Thank God we have it. I know so many people wọ́n ti máa sọ̀rọ̀, ó ti dé court o, kí n má sọ̀rọ̀ mọ́ o, ó ti dé court o, kí n má sọ̀rọ̀ mọ́ o. We have crime reporter, we have those that specialize in court report. So a lè report issue tó bá ń lọ ní court, a lè sọ̀rọ̀ lórí ẹ̀ ní a lè report ẹ̀. So tá a bá dẹ̀rọ̀ pé torí pé issue yẹn ti dé court, a ní lè sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, ní a fi ní rí justice. Àwa náà ti lọ bá àwọn lọ́ọ̀yà àti bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ ní tá a lè sọ àti ní tá a lè sọ. Bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ẹ̀yin èèyàn throughout the world, ní àná tá a ṣe show yẹn, lẹ́ ń sọ pé àti Àbújá rẹ ti sọ pé I need the SAN, I need the SAN, I need the SAN. Lọ́ọ̀yà ìjọba tó jẹ́ prosecutor, tó bá win the case, kò add to his salary. Tó bá lose the case, kò remove kúrò ní salary ẹ̀. Ó ń ṣiṣẹ́ ìjọba ni. The importance of the case ó ní ṣe pẹ̀lú independent lawyer. A dẹ̀ ní àwọn independent lawyers tí wọ́n qualify, tí wọ́n dúró déédéé. Àwọn SAN lóríṣiríṣi wọ́n pọ̀ láyé, wọ́n sì pọ̀ nínú ìlú. Olójú àánú dẹ̀ pọ̀ nínú wọn. Nínú irú wọn ni bàbá wa Fẹ́mi Fálànà, tó yẹ pé 99.9% àwọn tó wo show yẹn lánàá ni wọ́n pé káwá bàbá Fẹ́mi Fálànà lọ. To God be the glory. Baba is aware of this case even before yesterday. Tí kìíní ẹ bá ti ń roll tó stop, ẹ máa sọ fún mi so I stop. Baba is aware of this story before yesterday and we give thanks to God. Ẹ̀yin lẹ ní pé tó bá tó time. Àná Gbadé fẹ́ ká sọ, mo ní kó má ti sọ, kó padà lọ sílé, kó lọ meet àwọn family. Account tí wọ́n bá wá decide pé wọ́n fẹ́ lò kán jẹ́ kí n gbọ́. Àwọn náà ní ká lo account tá a lò yìí. Àwọn náà ní ká lo account tá a lò yìí. Tí ẹ bá ti tẹ kíní yẹn, tí ẹ bá ti rórúkọ yẹn ń bẹ̀, ẹ ti máa mọ account tẹ fẹ́ lò, ẹ ti máa mọ ibi tẹ fẹ́ sanwó sí. A kọ́jú bẹ́ẹ̀ lọ nítorí the forces around this, may I call it movement, forces tó wà around nǹkan tá à ń ṣe yìí ni ò ní jẹ́ ká kọ account yẹn jù bẹ́ẹ̀ lọ. Account number yẹn ni 1672002344, 1672002344, 1672002344. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, kílẹ̀ òní tó ṣú, a ti máa ní assurance. Ecobank ni àwa ní sọ́jú báyẹn lọ. Tẹ́ bá ti tẹ̀, orúkọ yẹn á jáde, torí bí kókó bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, a kì í jorí mọ̀dọ̀. Ecobank ni. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, tó bá máa fi di bíi 8 o'clock lálẹ́ òní, mo lè ti sọ fún yín pé owó ti pé gẹ́gẹ́ bí ìṣe mi, tàbí ká ti láǹfààní láti pe lọ́ọ̀yà pé owó tẹ́ béèrè ti wà ńlẹ̀ o, iye tẹ́ bá fẹ́ gbà, owó ti wà ńlẹ̀ o. Ó súnmọ́ kó rí bẹ́ẹ̀. Èèyàn kan fún wa ní 500,000 lánàá láti US. Ẹ ṣé o. Wọ́n dẹ̀ tún fún wa ní nọ́mbà lọ́ọ̀yà, wọ́n dẹ̀ tún bá wa contact SAN. Wọ́n ní kí n má dárúkọ àwọn. Ẹ ṣé o, a dúpẹ́ o. Má wò pé tí gbogbo wa ìbá dáwó, owó yẹn á ti pọ̀ jù. Tí gbogbo èèyàn bá rò bẹ́ẹ̀ yẹn, àní rí nǹkan kan tí wàá rò nìyẹn o.
Tí gbogbo èèyàn bá dáwó, owó yẹn á ti pọ̀ jù. Tí gbogbo èèyàn bá rò bẹ́ẹ̀ ṣe ń ro yẹn, bí wọ́n ṣe ń ro yẹn, àwa ní rí kankan. Torí bí wọ́n ṣe ń rò pé ní jẹ́ mi ò tọ́jú tèmi, tí gbogbo èèyàn bá dáwó, owó yẹn á ti pọ̀ jù, bẹ́ẹ̀ náà ni everybody máa máa rò. Tí gbogbo èèyàn bá rí bẹ́ẹ̀ yẹn, àwa padà ní rí kankan. Kò dẹ̀ ní wù mí kójú tì wá. A ní issue pẹ̀lú Adédoyin, a ní issue pẹ̀lú anybody, a kàn fẹ́ justice ni. Tí ẹjọ́ yẹn bá ń lọ bó ṣe dùn mọ́ wa nú, tí lọ́ọ̀yà tiwa náà argue dáadáa, tí lọ́ọ̀yà tiwa náà argue, tá a rí i pé ó lọ on evidence basis, legal basis, tí wọ́n jọ ń drag ẹ̀ legally, kí ni wọ́n máa dùn pé lọ́ọ̀yà tiwa náà sọ̀rọ̀ báwọn náà ṣe ń sọ̀rọ̀. So ibi tó bá padà já sí, á mọ̀ pé tọ̀ bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. Òpin ìgbìyànjú ní kádàrá, not at the beginning of the battle. Coward ló máa ń kú, á kú so many times before his time. We are not coward, we are ready, we are battle ready. Please do us this favour. Account number tá a fi síta yẹn ni. Mo wá bẹ̀ yín torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ ọlọ́rọ̀ di tiwa. Ọlọ́run dẹ̀ ní jẹ́ fi, Ọlọ́run ò ní fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ gbá wa lẹ́nu. Mo bẹ̀ yín torí Ọlọ́run, lórí lọ́ọ̀yà tá à ń lò tẹ́lẹ̀, lọ́ọ̀yà Naim, nǹkan mọ́bi tó ti gbowó. Mi ì dẹ̀ gbọ́ rí, mi ì rírí nínú ìwà rẹ̀ kó máa ń ṣe bẹ́ẹ̀. So mi ì ní fẹ́ ká máa sọ pé ó gbowó, ó gbàbọ̀dé, ó gbàbọ̀dé. Ẹ má jẹ́ ká wo bẹ̀yẹn mọ́, because tá a bá ló gbàbọ̀dé, tí ò bá gbàbọ̀dé ńkọ́? Tá a bá ló ṣe tí ò dá, tí ò ṣe ńkọ́? Tó bá jẹ́ pé kò yẹ kó wà bẹ́ẹ̀ gan ńkọ́, tó rò bẹ́ẹ̀, àbí tí negotiation wọn ò sọ pé dandan kó wà bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, òun náà ti gbìyànjú di bá a ṣe ń sọ̀rọ̀ yá àdẹ gbá case lọ́wọ́ ẹ̀. Òun gan máa ṣiṣẹ́ pẹ̀lú ẹni àwọn bàbá tá a bá gbà ní, torí àwọn SAN táwa náà pàdé, kò ń sáwọn nìkan wọ́n wá, àwọn lọ́ọ̀yà sún wà pẹ̀lú wọn tán pọ̀. Ẹ jọ̀ọ́, mi ní fẹ́ ká ṣẹra wa lórí ọ̀rọ̀ yìí, mi ní fẹ́ ká máa fura síra wa, mi ní fẹ́ ká máa sọ àwọn kò bá kùn gbé ọ̀rọ̀ síra wa tó lè mọ́ bà wá nú jẹ́, torí òun náà lẹ́bí, òun náà níyàwó, òun náà bímọ, òun náà lánàá, ẹnìkan ló bí òun náà. Ká má sọ pé bó ṣe ń ta wá lára tá a fẹ́ justice yẹn, tí wá ní ẹ ṣáàjì ká máa ṣe lọ tí di sí ó sì ń bá wa ṣe, kò sọ pé òun ò bá wa ṣe mọ́. Tó bá tiẹ̀ kù díẹ̀ káàtó, ká sọ fún pé ibi o ẹ kù díẹ̀ káàtó, kó dẹ̀ fún wa ní reason. Ok, bọ́rọ̀ ṣe ń lọ yìí, a rò pé ká lo SAN. Àwọn náà sọ pé ok, no problem, ẹ̀jẹ̀ àjọṣe náà ni. Kò ń ṣèyàn burúkú, kò ń ṣèyàn tí ó pé ó dà mí ṣe mọ́ o. We truly need your help. Like ẹ̀yin náà mọ̀ pa need help yín, ẹ̀yin náà lẹ kọ́kọ́ rèsẹ̀, lẹ kọ́kọ́ tawájú pé n tó kù tó yẹ ká ṣe nìyẹn. Account number tí family fọwọ́ sí, òun náà lè rí yẹn, 1672002344, Ecobank. Ọlọ́run á dúró tì í, Ọlọ́run ò ní fẹ́ yín náà lẹ́ o. Little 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 little. Ẹnìkan ní owó táwọn sáà máa ń gbà pọ̀, wọ́n máa ń gba 10 million, wọ́n máa ń gba 25. Mo ti rí lọ́ọ̀ sáà tó sọ fún mi kí lọ mú 50 million wá rí. Apadà náà ni ó padà gbowó tí ó pọ̀ náà ni ó padà consider wa náà ni. Irú case eléyìí tí ẹ wá jẹ́ case ẹ pé celebrated case táwọn náà ti ń gbọ́ pa ìtẹ́lẹ̀, á láti wá tètè gbégbèsè. No matter what we are planning to do, we have to do it on time. A stitch in time saves lives, millions, saves lives, saves millions. Ẹ jọ̀ọ́, 1,000 lèmi lè fi sí nítorí ní nìyẹn. Tó bá fẹ́ gba 1 million, tó bá dín 1,000, kò tí ì pé 1 million. ₦500 lèmi lè fi sí. Let us contribute for the justice. Let us contribute for the justice, not for Timothy, not for Oriyomi Hamzat, not for Gbade. Let us contribute for justice. Káwa náà lọ court lọ́jọ́ Tuesday, kínú wa dùn bọ̀, kínú wa dùn bọ̀. Tá à ń sọ kò mí pé nìkan fẹ́ nìkan sẹ́wọ̀n àbí kan pẹ́ nìkan o. Kínú wa dùn bọ̀ pé ó ti stop. Call ló wọlé àbí?
Call. Wọ́n béèrè account.
A ti ń sọ kínú wa dùn bọ̀ tá à ń sọ kò mí pé bóyá a nìkan pẹ́ nìkan o. What we are saying is that kárí ìdájọ́, kárí pé bí wọ́n ṣe ń leave them, let them do them, kárí pé case yẹn ń lọ, pé à ń gbọ́ ntọ́ yẹ ká gbọ́, Normally, wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́. Kò ṣe pé ẹnìkan dákẹ́ àbẹ́nìkan wá ń ṣe gbè lẹ́yìn ẹnìkan, ẹnìkan ṣe no. Tá a bá ti rí pé ó lọ bẹ́ẹ̀, we will be happy. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ti fẹ́ rò pé ó dùn èmi náà lánàá, èmi náà rẹ̀wẹ̀sì, but kò ṣe pé, anyway, ó dùn mí díẹ̀, but never say die. It is not over on it is until it's over. It is not over until it's over. Please, ní tí mo fẹ́ sọ nìyẹn. Gbadé ní family ti conclude, wọ́n ní ká lo nọ́mbà yẹn. Ìyàwó Timothy náà pè mí lánàá, wọ́n ní ká go ahead, ká ṣe lé, ká lo nọ́mbà yẹn. Mo bá bàbá sọ̀rọ̀, mo bá màmá sọ̀rọ̀. Ní tí wọ́n fẹ́ òun là ń ṣe. Èmi ò lè dọ́wọ́ wú. Bí a bá fẹ́ bá lọ́ọ̀yà sọ̀rọ̀, tá a bá ti Gbadé náà ni wọ́n bá bá wọn sọ̀rọ̀, àwa ó máa fund ẹ̀, òun ó máa sọ̀rọ̀, àwa ó máa fund ẹ̀, nítorí pé ó ní àwọn tí ó yẹ káwa ṣe, ó sì ní àwọn tí ò yẹ ká ṣe. Gbogbo ẹ tí ò bá ti mọ̀ wọn ara ẹ̀, tí ò mọ boundary ẹ̀ nínú ayé, yóò máa tẹ́ ni. Gbogbo ẹ tó bá ti mọ boundary ẹ̀, yóò máa dàbí kó mọ̀ ọ́n ṣe ni, kò ní tẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mọ̀ wọn ara ẹni ní ẹ. We need your help. Ọlọ́run ràn yín lọ́wọ́, Ọlọ́run á dúró tì yín. Account number lẹ́ẹ̀kan sí: 1672002344, 1672002344, 1672002344. Ecobank ni. Let's donate for justice. Thank you.